Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mà ti fárígá. Ààrẹ ti bínú tán o. Ààrẹ ti ránṣẹ́ sí gbogbo àwọn òṣìṣẹ́ àbí àwọn tó ń ṣiṣẹ́ nù ìjọba ìpè láti àsìkò yìí lọ o, kò sí ìnákúnàá kankan mọ́, àti wípé bí ẹnikẹ́ni tó bá tó ṣe owó ìjọba ní ìṣekúṣe tàbí náwó ìjọba ní ìnákúnàá, olúwa rẹ̀ yóò fi mú dá fífa fèrè o. Àti pé lóṣù kẹsàn-án tá a wà yìí inú fẹ́ wò ó bóyá wọn yóò tẹ̀lé àṣẹ òun láti má ṣe ná owó ìjọba ní ìnákúnàá mọ́. Ẹ rántí pé ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà látìgbà tí Tinubu ti yọ owó ìrànwọ́ epo ní sọ́bsidì kúrò lórí epo pẹntiróòlù tí ebi ìnira ọ̀wọ́n gógó tó gba gbogbo ìlú, kí ni àwọn èèyàn ti ń gba Tinubu nímọ̀ràn pé kó dẹ́kun láti máa sọ fún àwọn ọmọ Nàìjíríà pé àwọn ni kí wọ́n ní ìfaradà, tó sì ní gbogbo àwọn táwọn náà wà níjọba náà káwọn náà ní ìfaradà o, kan ní tiwọn yóò máa faradà, pàápàá kán dínwó oṣù wọn, àwọn àjẹmọ́nú wọn àti oríṣiríṣi ìnákúnà tán níkù. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ nínú lẹ́tà tí ó fi síta nípasẹ̀ olórí àwọn òṣìṣẹ́, Chief of Staff to the President, ìyẹn Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, ìní Tinubu kìlọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ tó ń bá ṣiṣẹ́ àti inú ìjọba ẹ̀ pé láti àsìkò yìí lọ kò gbọ́dọ̀ sí ìnákúnà mọ́. Ó ní gbogbo owó kówó tí àwọn èèyàn bá fẹ́ ná kán máa rí i pé ìwọ̀ntúnwọ̀nsì ni. Tinubu wá ní láti oṣù kẹsàn-án òun yóò kọ́kọ́ wò bóyá wọ́n tẹ̀lé àṣẹ òun nígbà tó ń bá lọ sípàdé àjọ àgbáyé, ìyún àjọ United Nations General Assembly, tí yóò bẹ̀rẹ̀ lóṣù kẹsàn-án ọdún tá a wà ní ìlú lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó sì ní òṣìṣẹ́ ìjọba tàbí òṣìṣẹ́ òun kan tí ó bá wá síbi ìpàdé náà láì jẹ́ pé àwọn pè é tàbí oníṣẹ́ tó fẹ́ ṣe, olónítọ̀hún ti dáràn, yóò sì fi mú darin, yóò fi mú fọn fèrè. Ní báyìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyún olórí orílẹ̀-èdè yìí káfàtà tó tún jẹ́ ààrẹ Nàìjíríà, ti sọ̀rọ̀ o, tó sì ti kìlọ̀ fún gbogbo àwọn tó máa ṣiṣẹ́ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kò sáàyè kéèyàn máa kówó jẹ o, bẹ́ẹ̀ ni kò sáàyè kéèyàn máa ná ìnákúnàá, àti wípé lóṣù kẹsàn-án ọdún yìí ìrùn yóò mọ̀ bóyá wọ́n tẹ̀ láṣẹ náà tàbí bẹ́ẹ̀ kọ́.